Bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Mo ní ayé ò gbà ọ́, ó fọ̀run ṣe bùgbé. Mo ní ọ̀run ò gbà ọ́, ó tún filẹ̀ ayé ṣàpótí ìtìsẹ̀. Bàbá mi tó tóbi, tó tóbi, tó tóbi, kí ni mo lè fi ọ́ wé ná ayérayé? Ọlọ́run mi, bàbá mi, mebí ìwọ lọba lànà, ìwọ lọba lónìí, ìwọ lọba títí ayé àìnípẹ̀kun. Yíbò àwọn yẹn á pè ọ́ ní Chineke, Haúsá àwọn yẹn á pè ọ́ ní Ubangiji. Mebí Yorùbá àwọn yẹn á pè ọ́ lólùgbàlà. Paríparí ọlá, porogodo ògo, aláàbẹ̀nu àṣàsí, gbanigbani tí à ń sáyà, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Ọlọ́run tèmi tí ò ní lo Google kó tó mọ ohun tí ń ṣẹlẹ̀ nílé ayé, arí inú ròde, olùmọ̀ràn ọkàn. Ọlọ́run tèmi, Ọlọ́run tó lọ́kànrin kése ni. Mo ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run àgbàlagbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run arúgbó ọjọ́, ọba mi tó tóbi tóbi, tọ́run ò gbà, tó fi ilé ayé ṣàpótí ìtìsẹ̀. Bàbá mi tó tóbi tóbi, tó tún finú ọmọnìyàn tó fi ṣe bùgbé. Àwa márìdí lórúkọ rẹ̀ ń jẹ́ Ọlọ́run ìyanu. Mo gbé ọ̀gá, mo forí balẹ̀ níwájú ayérayé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó tóbi, Ọlọ́run àgbàlagbà. Ah ah, bàbá mi tó tóbi tọ́run ò gbà, tó múlé ayé tó fi ṣàpótí ìtìsẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ó tún tóbi tóbi, bó ti tóbi tó, ó tún gbénú àwa ọmọ ènìyàn. Ah! Ẹ rí i pé àwa márìdí náà ni Olódùmarè, nítorí pé kí ni bẹ́ẹ̀ bá wà, ẹ lè rí i. Ẹ mọ́ gbìyànjú àti wá ẹ̀yin o. Ká ṣà máa ṣe kí ni? Ká máa ṣe kábíyọ̀sí, ká máa ṣe kábíyọ̀sí, ká máa ṣe kábíyọ̀sí lójoojúmọ́. Gbogbo yín ṣẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrẹ̀ ní, ẹ sì jájọ máa ṣe kábíyọ̀sí, nítorí pé ó ní bàbá àgbàlagbà tó bá lórí ohun gbogbo. Ẹ mọ̀ pé bí n bá ti dé bẹ́ẹ̀ bá ti ní ọlá ta ni ọ́, ń pé èmi lọmọ bàbá tó bá lórí ohun gbogbo. Bàbá tó ju gbogbo ayé lọ, ó ju gbogbo ọlọ́lá ayé yìí lọ, ó ju gbogbo ọba ayé yìí lọ. Ah, kẹ́nẹ̀. Ta ni jẹ́ fi ọ́ ṣeré? Ta ni jẹ́ gbéná wojú ẹkùn Elédùmarè tèmi? Bàbá mi náà ni mò ń ké sí. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jájọ máa kí bàbá mi, kájọ máa kí. Ẹ̀yin o, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi lórí ìkànnì Kaftan Television Yorùbá náà la kalẹ̀ sí, tá a ti ń dá bí ẹ̀dùn, tá a tún ń rọ̀ bí òwe. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé lórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi àti àwọn gbajúgbajà náà làjọ máa ń wá. Ẹ ṣé wá rí gbajúgbajà tá a jọ sọ̀rọ̀ lé ní àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ni wọ́n. Wọ́n wé gèlè, wọ́n ṣe rekete, ojú wọn náà ó tún rẹwà. Nígbà bá tó àsìkò, ń mú ojú tiwọn, ń mú wá fún yín, ẹ ó sì rí. Ṣùgbọ́n ní báyìí, ọ̀rọ̀ tí ń gbà tá a fi gbára wa nímọ̀ràn, òun náà ni mo pe àkórí ẹ̀ ní ìrìnde òru. Àwọn bá mi kan tún pé ìréde òru. Kí là ń pè ní ìréde òru? Ah. Ìréde òru, ká máa rìn lóru, ká máa rìn ní àwọn àsìkò tí ò yẹ ká rìn. Ṣé tí ẹ rí ìréde òru tèmi ó tún pè léni gan, ń ti yí sọ́nà bòmíì. Nítorí pé àwọn Yorùbá pé òru là á ṣèkà. Tá bá sọ pé ìréde òru, kò dìgbà tá a bá tún rìn ní òru nìkan. Gbogbo ìwọ tó o bá ti ń rìn lọ bí tí ò yẹ kí a ti máa rí ọmọ ènìyàn tó ní ìwà rere lọ́wọ́, ò ti ń réde òru. Ló bá tán. Ó ti bẹ̀rẹ̀ sí ní réde òru nítorí pé wọ́n ní ẹni abíire kì í rìnrú. Ẹ má jẹ́ ká máa rìn dé òru. Bí a ti sọ gbogbo ohun tí ò da, inú òru dúdú ló wà. Bẹ́ẹ̀ bá gbà, àwọn adigunjalè, wọ́n máa wá ṣe kinní kan fún mi lánàá. Bẹ́ẹ̀ bá béèrè pé àsìkò ìgbà wo ni, wọ́n pé òru. Bẹ́ẹ̀ bá gbọ́, àwọn ọmọ mi, wọ́n máa fẹ́ lọ ṣe kinní kan. Wọ́n pé àsìkò ìgbà wo ni, wọ́n pé òru ni. Òru là á ṣèkà. Kí ló dé tá à ń ṣèkà lóru?
Ìgbà yẹn gangan, òru tó ń pẹ́ à ń ṣèkà yìí lọmọ ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ mú ìgbádùn tiẹ̀ láti rìn. Òru táwọn èèyàn ń wọlé tí wọ́n lọ sinmi, ìgbà yẹn lẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ gbé agbádá wọ̀, yóò pé à ń lọ kílọ̀bù. Gbogbo ìwọ tí ẹ bá nílò láti lọ, bóyá ẹ fẹ́ lọ ṣe ìṣọ́ òru, ẹ tètè kúrò nílé ní ojúmọmọ. Ẹ ti mọ̀ pé ibẹ̀ yẹn lẹ fẹ́ sùn sí, ẹ fẹ́ lọ wá ojú Olúwa ni. Bó sì jẹ́ pé ilé ìjọsìn Mùsùlùmí náà lẹ́yìn wà, tẹ fẹ́ rè ṣe ìṣọ́ òru ń bẹ̀, ẹ tètè lọ lójúmọmọ. Wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire kan kì í rìn ru. Ìwà tí ò da ni ká wá máa réde lóru. Mo fẹ́ lọ kílọ̀bù, mo fẹ́ ṣe gbá, ní ẹ má lọ kílọ̀bù o. Ṣùgbọ́n ẹni abíire kì í rìn ru bí àwọn Yorùbá bí wọ́n ti sọnù, bá ti bá láyé nù. Ká máa rìn ní ojúmọmọ. Gbogbo àwa tílẹ̀ bá ṣú, síbi tílẹ̀ bá ti ṣú wa sí, ó ṣe é ṣe ká wá ibìkan tá a lè fi orí wa pamọ́ tílẹ̀ á fi mọ́. Ẹ dákun, nítorí bá méjì kọ́, nítorí bá mẹ́ta kọ́, nítorí tiwa náà ni. Ẹ̀mí ẹyọ kan báyìí ló wà, ẹ̀mí ò láàrọ̀. Ẹ jẹ́ ká máa forí wa pamọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé ká tí ẹ máa rìn lóru ò dáa. Kò dáa. Ẹlòmíràn pé, "À, ilẹ̀ tèmi ṣẹ̀ mọ́ ni o." Láago 11, láago 12. Ohun tí ò da kò da, kò lórúkọ méjì, kò da náà ní jẹ́. Ẹ jẹ́ ká máa sá fún ìrìn òde òru nítorí pé ẹ̀n tí ò da náà ni ó sì lè ṣe àbùkù, ó lè ṣe àkóbá fún àgọ́ ara wa. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n lè fi ijó àti ayọ̀, kí n fi gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tí n bá fi máa padà dé, èmi àti àlejò mi náà la jọ ń bọ̀. Ẹ ti mọ̀ pé ẹyẹ kì í fò kó fi apá kan kó fi kò. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́, mo ní tá a bá fi lọ sílé agbára yẹn ò, tá a bá fi dé, èmi àti àlejò mi náà la jọ máa dé. Mo ti wá gbé wọn jókòó gẹ̀gẹ̀gẹ̀ sórí àga ọlá nínú ilé agodo wa ń bí báyìí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun. Inú mi dùn láti wà níbí.
Ah, Olúwa ṣeun.
Ẹ ṣé.
Ṣé dáadáa lẹ dé? Gbogbo ilé ńkọ́?
Adúpẹ́. Olúwa ṣeun.
Àwọn bàbá mi ńkọ́?
Olúwa ṣeun. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àlàáfíà náà wà. Wọ́n ní kí ẹ máa kí wa.
Olúwa ṣeun. Wọ́n ní ká máa kí yín, kódà wọ́n ní kí ẹ máa gbọ́. Wọ́n ní káwọn máa gbọ́.
Káwọn máa gbọ́, kí ẹ máa kí wa, kí àwọn máa gbọ́.
Káwọn máa gbọ́.
Bá mi, ẹ ṣé jàre. Ẹ ṣé.
Wọ́n á gbọ́.
Ẹ sì jẹ́ kí tiẹ̀ tún kí bá mi pé ẹ sì kú ìtọ́jú àlejò mi torí bẹ́ẹ̀ lójú yín ṣe kíni, ń ṣe yìn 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 yìn. Ṣé ẹ ti rí ọwọ́ gèlè yín yìí?
Àwọn náà ń wò wá lé báyìí.
Ṣé ẹ rí ọwọ́ gèlè yín yìí? Kọjú sọ́kọ ni.
Ẹ ṣé o.
Ó fine.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọ̀gá, ṣé bá mi rí gèlè yìí kẹ́ tó kúrò nílé?
Àdúpẹ́.
Ká fi apá abẹ òun lẹ̀. Ká fi apá abẹ òun lẹ̀. Ó dá mi lójú pé bá mi rí. Àwọn àlejò mi wọ́n ti rí ojú, àwọn aráalé wọ́n ti rí ojú àlejò mi. Yorùbá máa ń sọ pé àṣírí ò tó àṣìsọ, àní ìṣìsọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn aráalé.
Tọ́, orúkọ mi ni Bùsáyọ̀mí Aya Adébánjọ tí gbogbo ènìyàn mọ̀ sí Eléré Ọba. Eléré Ọba. Èmi jẹ́ olórin ẹ̀mí. Mo sì tún jẹ́ òǹṣèré. Ìyẹn eré orí ìtàgé ti Krìstíẹ́nì. Mo dẹ̀ tún jẹ́ olùkọ́ àwọn ọmọ kékeré. Lágbára Ọlọ́run, mo bí ọkùnrin, mo bí obìnrin, kọ́lọ́run bá wa wò wọ́n.
Ẹ sì tún bí sí.
Àmín.
Àlejò mi ò fẹ́ ṣáàmì, ẹ fẹ́ ṣáàmì ṣé torí owó oṣù àbí torí kíni?
Yóò dáa, Yóò dáa.
Ó dáa. Ẹ bí sí, ẹ ṣé kí n sọ pé ẹ bí ìbejì.
Ẹ mọ̀, Bíbélì náà ní ká máa bí sí, ká sì máa ṣe mọ̀.
Ìbejì lèmi tí ẹ fẹ́ wá tún fún yín.
Ah, ìbejì,
Kẹ́kàn fi wá lọ sílé ẹ̀.
Ẹ mọ̀, ẹ jẹ́ ká sì fìyẹn lẹ̀ náà. Ẹ jẹ́ ká pa yẹn tì.
Ó dáa, ẹni tó ti ẹ̀ dá ni torí àwa náà là ń ṣe àtótónu pé Ìwọ̀nba tí agbára èèyàn bá lè tọ́jú náà ni kéèyàn bí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dàbí eré, ó dàbí àwàdà, ṣùgbọ́n àwọn òótọ́ kéékèèké ó máa ń wà nínú àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ á gbé yẹn tì sí ẹ̀gbẹ́ kan. Ẹ ní ẹ̀yin jẹ́ akọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún máa ń ṣeré orí ìtàgé ti Krìstẹ́nì. Ẹ tún máa ń ṣe olùkọ́.
Kọ́.
Èmi á bẹ̀rẹ̀ níbi tí akọrin ẹ̀mí yẹn. Bí ojú yín tó sì ṣe rí rekete yìí. Ah, ìgbà mo ṣà ń jí ojú yín wò ní pé, ah, ah, ẹ wo àlejò mi tí sì ń dán.
Ọlá Jésù náà ni.
Ọlá Jésù ni.
Ọlá Jésù.
Olúwa ṣeun. Ó ti tó ìgbà wo tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ah, ó ti ṣe díẹ̀ o.
Á ti tó bí.
Láti ìgbà tí mo ti wà lọ́mọ kékeré ni mo ti ń kọrin ní ẹgbẹ́ akọrin. Láti kékeré, láti bí ọmọ ọdún 8 ni mo ti wà ní ẹgbẹ́ akọrin. Láti ìgbà yẹn náà, mi ò sí lẹ́gbẹ́ mi náà yàtọ̀ sí ẹgbẹ́ akọrin. Nínú ìjọ, ẹgbẹ́ akọrin. Nílé ìwé, Ẹgbẹ́ akọrin náà ni.
Ẹgbẹ́ akọrin.
Yàtọ̀ sí pé bóyá mo darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ àríyànjiyàn, ká máa sọ̀rọ̀, ká máa jiyàn.
Àwọn oní debate.
Àwọn oní debate. Lẹ́yìn yẹn, orin ṣá, yàtọ̀ sórin, orin ṣá láti kékeré.
Orin ṣá ni ṣá.
Bẹ́ẹ̀ ni, láti kékeré.
Ẹ fẹ́ tí mọ̀ kọrin láti inú oyún bí mo ti ń wò yín.
Tọ̀, ìwà mọ̀ o. Àfi bẹ́ẹ̀ ṣe wíhun o.
Ẹ wọ̀n jópa nínú mọ́ mi pé.
Àfi bẹ́ẹ̀ ṣe Àfi bẹ́ẹ̀ ṣe wíhun. So láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ilé ìwé girama, títí dé ìgbà tí mo wọ ilé ẹ̀kọ́ gíga. Kódà gan, ìgbà mo ń ṣe agùnbánirọ̀ gan, orin náà ni mò ń kọ. So láti orin ṣáà ni, orin ẹ̀mí.
Orin ṣáà ni ṣá. Orin ṣáà ni ṣá.
Bẹ́ẹ̀ ni, láti kékeré títí di mo fi di àgbà báyìí. Orin náà ni.
Ó wá dàbí ìgbà tá a bá pé ọmọ la tọrọ,
orin la bí.
Ẹ sì mọ́ ọkọrin.
Àbí o.
Ṣùgbọ́n ní tẹ wá mú gẹ́gẹ́ bí iṣẹ́, tẹ bẹ̀rẹ̀ sí ní ṣe bí iṣẹ́ professionally, bí àṣà àwọn olóyìnbo yẹn, ti tó bí ọdún mélòó sẹ́ni?
Á ti tó bí 20 ọdún o. Á ti tó bí 20 ọdún. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga ni mo ti ń mú. Kódà gan kí n tó wọlé ẹ̀kọ́ gíga làwọn ìjọ lóríṣiríṣi ti máa ń pè mí fún ìsọjí. Ń ká àwọn ọ̀rẹ́ mi jọ. A form group, a kọrin, a lọ sórí ìjọ káàkiri káàkiri. A kì í sì béèrè nǹkan kan. Wọ́n bá fún wa, a dúpẹ́.
A gbà á.
A gbà á. Bọ́n sì fún wa náà, déédéé ni, a máa lọ.
A tún máa lọ náà A mọ̀ lọ náà ni.
A máa lọ, kò sí a ní bùkátà ńgbà náà, kò sí nǹkan kan.
Àbí?
Ṣe la kàn à ń ṣeré ọmọdé, à ń ṣeré ọwọ́ tiwa. Ṣe la kàn ń catch fun tiwa ni, ṣe mọ̀. Nígbà mo wá dé ilé ẹ̀kọ́ gíga náà, mo farajìn láti ṣiṣẹ́ fọ́lọ́run nípa ti orin ẹ̀mí, bí nínú àwọn ilé gbígbé wa, àwọn hostel wa, ká organize concert lóríṣiríṣi, pẹ̀lú owó pocket money tí wọ́n bá tún fún mi láti ilé, a tún fi ṣe, ṣá kọrin, a kọrin ká fi yin Ọlọ́run lógo, ṣe mọ̀.
Ẹ ti wá sọ pé ó ti wá tó bí 20 ọdún báyìí.
Ó ti tó 20 ọdún, torí lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀, mo máa pé, lágbára Ọlọ́run, mo máa pé ọmọ 40 ọdún lọ́dún tó ń bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá ẹ̀mí mi sí. So a ti máa lọ sí bí, kódà ó ju 20 ọdún lọ tí mo ti wà nídìí orin ẹ̀mí yìí, tí mo ti fi ń ṣe iṣẹ́ pé, à, mo fẹ́ mú lókùnkúndùn o, kí n máa kọrin, kí n máa fi gbé Ọlọ́run ga.
Olúwa ṣeun. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí lóde ìwòyí, tá a bá ní ìjọ́ wo ni ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ orin ẹ̀mí professionally? Ẹlòmíì tó ẹjọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní kọ praise and worship ní ṣọ́ọ̀ṣì ní ó pé 20 ọdún sẹ́yìn ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe professionally. Ó túmọ̀ sí pé wọn ò mọ̀ túmọ̀ ká mú iṣẹ́ orin ẹ̀mí professionally. Ẹ̀yin nísìnyẹn ní á ti tó bí 20 ọdún tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí professionally. Àwo orin yín ti tó bí mélòó?
Màá ti ṣe àwo tó tó bí mẹ́rin, tó jẹ́ pé àwọn orin ọ̀kọ̀ọ̀kan tó wà nínú ẹ̀ bí single, bí track ìkọ̀ọ̀kan á tó bí track márùn-ún márùn-ún.
Track márùn-ún márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Àwo orin yín alákọ̀ọ́kọ́, ọdún wo ló jáde?
Àwo mi alákọ̀ọ́kọ́ ó jáde ní ọdún 2010.
2010.
2010. Mi ò bá ti ṣe àwo kó tó di ìgbà náà, ṣùgbọ́n financial constraint àti rẹ́ni ràn wọ́n lọ́wọ́ and ṣẹ́rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. So òun ló jẹ́ kó dàbí ẹni pé ó pẹ́ sígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní kọ orin.
Gbogbo ìgbà yẹn gan ò tiẹ̀ tó wá dàbí ìsìn tó dá ẹ pé ẹ lè sáré rí producer kan lábẹ́ ilé kan kó sáré bá yín ṣe orin.
Kó sáré kó bá wa ṣiṣẹ́.
Nígbà àwọn ẹ̀kọ́ gbogbo, mo rántí ayé ìgbà wọn tá a bá fẹ́ ṣe àwo orin, ẹ sì lọ ṣe band, ẹ kó gbogbo band lọ.
Ẹ ṣe demo.
Ẹ kọ́kọ́ ṣe demo.
Ẹ kọ́ ṣe demo, ẹ kó gbogbo band lọ studio.
Bẹ́ẹ̀ni.
Ìwọ kọ alto o, ìwọ kọ tenor o, ìwọ kọ treble o, ẹ kó onílù, oníjìtá, gbogbo yẹn wà dúró, ẹ dónú ẹ̀yìn àwọn tí ó mọ̀ tó pọ̀, àwọn wà lọ́ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá ṣe mistake ẹyọ kan báyìí, ẹ tún bẹ̀rẹ̀ ni.
Ṣé mọ̀ pé a sì ń ṣe bẹ́ẹ̀ náà. A sì ń ṣe bẹ́ẹ̀ náà. Ó depend lérú ẹ̀ka orin tí oníkálukú ń kọ.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé nígbà yẹn, ọ̀nà kan tó wà nù.
Ok, ìyẹn tó ń pè ní analog.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ọ̀nà kan tó wà nù. Ẹ ṣàṣàlẹ̀ máa rí àwọn oní digital irú tòde ìwòyí tẹ́lẹ̀ sáré wọlé kẹ́ sáré bọ́ta.
Lóòótọ́ ni, lóòótọ́ ni. Lóòótọ́ ni. Sáré wọlé, sáré jáde.
Ẹ máa sọ̀rọ̀. Kẹ́ sáré wọnú studio, kẹ́ sáré kọrin, kẹ́ tún sáré bọ́ta. Ìyá wa, Ọlọ́run á máa bá wa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí.
Àmín, àmín, àmín Olódùmarè, àmín, àmín Ọlọ́run.
Ẹ ń sọ̀rọ̀ ẹni ẹ ṣe àwo orin alákọ̀ọ́kọ́ ní ọdún 2010 tí àkọ́rí ẹ̀ jẹ́
Everybody Praise the Lord.
Everybody Praise the Lord.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní track bíi márùn-ún.
Ó ní track márùn-ún nínú.
Track alákọ̀ọ́kọ́, ṣe lè rántí àkórí ẹ̀?
Ah, mo rántí o, mo rántí dáadáa.
Ẹ sọ Ẹ sọ àwọn àkórí ẹ̀ fún wa.
Àkọjá ewé mi nìyẹn. Ó ní olódodo dájúdájú, olódodo dájúdájú, aláàánú olóore ọ̀fẹ́, olódodo dájúdájú, ìyìn yẹrẹ o Ọlọ́run mi, onítẹ̀ ògo tó kárí ọ̀run, ẹ́fíìsì rẹ ló yílé ayé ká, Agbára rẹ títí láéláé, ológo dídán, ológo mímọ́, ọba ògo kìkìdá ìmọ́lẹ̀, òun ló tẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni, apá ńlá tó so lé ayé ró.
Ó ní o. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, kábíyèsí, èmi gan jẹ́ fi ọ́ ṣeré.
Ayérayé nínú àwọn ọ̀run, ògbìgbà tí ń gba láìlára, ọba àwọn ọba, òun ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run nínú àwọn ọlọ́run.
Bàbá mi lẹ́ ń ké sí wọn.
Ẹ sì mọ ọkọrin tó pọ̀ fún wa. Ẹ sì mọ ọkọrin tó pọ̀ fún wa lẹ́ni. À ń sọ̀rọ̀ àwo orin yín àkọ́kọ́. Olódodo dájúdájú.
Bẹ́ẹ̀ni.
Ìkan lára àwọn track.
Bẹ́ẹ̀ni.
Ìmí ìwo tún ni, kí ni àkórí ìmí
tó tún wà nínú ẹ̀? Ìkan tún jẹ́ èyí tó jẹ́ olú record yẹn gangan tó jẹ́ hit track nínú ẹ̀, tó jẹ́ pé orúkọ ẹ̀ la fi sọ album yẹn, wọ́n pè ní Everybody Praise the Lord. Ìyẹn jẹ́ fusion Fuji díẹ̀ àti highlife, wọ́n fuse ẹ̀ papọ̀ ní ó yá ká jọ praise the, ó yá ká jọ praise the Lord. Láíláí kò yé banújẹ́ mọ́, àní kò yé bọ́kàn jẹ́, ó yá ká jọ praise the Lord.
Ó yá ká jọ praise the.
Ó yá ká jọ praise the Lord.
Gẹ́ẹ̀. Ẹ wo, ẹ gbọ́ nǹkan léni, ẹ gbọ́ orin léni, ẹ tún gbọ́rọ̀. Àlejò mi, a fẹ́ lọ sílé agbára ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Ṣé ẹ jẹ́ ká rè wo ọ̀kan lára àwọn fọ́nrán orin yín?
Ó dáa.
Èwo lẹ fẹ́ ká rè wò bẹ́ẹ̀?
Olódodo dájúdájú.
Olódodo dájúdájú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká lọ fi olódodo dájúdájú ká fi ẹsẹ̀ ká fi rajó. Tá a bá fi padà dé, èmi àti àlejò mi náà ni a wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ nìṣó. Ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi àjọ ń sọ̀rọ̀ kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ó ga jù. Ológo, olódodo dájúdájú ni.
Olódodo dájúdájú lọ́lọ́run wa.
Bẹ́ẹ̀ ni.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí Olódùmarè.
Ọba tó ṣàyà gbangba níta gbangba. Ó ní èmi ni, èmi ni tí ń jẹ́ èmi ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́lòmíràn lẹ́yìn Ọlọ́run wa.
Òun ní ń jẹ́ báwọn.
Alágbára gíga.
Lágbára gíga. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Elédùmarè á túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n, á máa fi inspiration kún inspiration.
Àmín, Àmín, àmín Jésù. Àmín, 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 àmín,
Lágbára Ọlọ́run ọba mi, ọba òkè. À ń sọ̀rọ̀ lọ nípa àwọn tracks orin yín. Alákọ̀ọ́kọ́ la sọ̀rọ̀ kó tó di pé a lọ sílé agbára. Àwo orin yín kejì, kí ni àkórí ẹ̀?
Hallelujah Hosanna.
Hallelujah Hosanna.
Ìyẹn náà ní tracks bíi márùn-ún.
Ẹ ó ní track bíi márùn-ún nínú.
Ẹ sọ lára àwọn track yẹn fún
Ìkan wà ń bẹ̀ tó jẹ́ olú album yẹn gangan, tó jẹ́ hit track ẹ̀. Everybody praise the Lord, hallelujah, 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 hosanna.
Èmi tiẹ̀ tó pé Bẹ́ẹ̀ ṣe sọ pé hit track yẹn náà, bóyá Fuji náà látùtù gbọ́ pé.
Hallelujah, hosanna. Ó a sì ń bọ̀, à ń mẹ́yẹ bọ̀ lápò.
À ń bọ̀ ni.
Ó sì wà ń bẹ̀.
Ẹ wo ló tún wà ń bẹ̀ tó nínú àwọn track yẹn?
Mo ṣoríire náà tún wà ń bẹ̀. Mo ṣoríire. Ó ní Nàìjíríà yóò dára bí a bá gba ọ̀rọ̀ Olúwa. Ó ayé mi dára nítorí mo gbọ́ ọ̀rọ̀ Olúwa. Yé mo ṣoríire, yé ọ̀rọ̀ mi dayọ̀ láyé. Ó ayé mi dára nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Mo ṣoríire náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Track wo ló tún wà ń bẹ̀?
Ìfẹ́ ayé mi. Ìfẹ́ ayé mi. Ìfẹ́ ayé mi, olólùfẹ́ ọkàn mi. Èkùrọ́ ṣálálábàkú ẹwà, ìwọ ni mo fẹ́.
Bá mi nù.
Àbí o?
Bá mi nù.
Kẹ́dẹ̀ máa wo nígbà tí mo ń kọ orin yẹn, ọ̀tọ̀ ni bí mo ṣe kọ o, torí bí mo ṣe máa ń gba orin, bí mo ṣe máa ń gba inspiration, ó lè jẹ́ látojú oorun tí n bá ti sùn, màá kọ́ gbọ́ orin yẹn ni. Ìgbà míì tí màá máa fi jí, tí n bá tètè kọ́lẹ̀ àbí kí n tètè record ẹ̀ sínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ó lọ nìyẹn, ó lọ ni, ó lè padà. N bá gbàdúrà, ó lè padà, wọ́n lè má padà wá o. Bọ̀ bí mo ṣe gbọ́ orin yẹn, bí mo ṣe kọ orin yẹn ọ̀tọ̀, mo ṣáà jí, mo mú bírò, mo kọ́, mo kọ́, mo kọ́, mo kọ́, mo kọ́kọ́ kọ́ pé mo kọ́ sọ́lọ́run. Nígbà wá yá o, tó kù díẹ̀ ká lọ studio, ẹ̀mí Ọlọ́run tún ní n jókòó, ó ní kí n gbé orin yẹn jáde, ó ní kí n tún kọ, ó ní kí n máa kọ́ bóun ṣe ń pè é fún mi. Mo bá ń tún kan ló bá dé, ah, mo ní Olúwa, orin ìfẹ́ lélẹ̀. Ó ní ẹ bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni.
Kẹ́kẹ́ ẹ̀kọ́ fáwọn bá mi ni.
Bó ṣe máa kọ́ nìyẹn. Kẹ́dẹ̀ máa wò ó, nígbà mo wá kọrin yìí tán, àwọn èèyàn sì wá like ẹ̀. Ẹlòmíà ní à ọkọ òun tó ń ṣe gbọ́n kó yóò ní ìfẹ́ ayé mi, olólùfẹ́ ọkàn mi, èkùrọ́ ṣálálábàkú ẹwà, ìwọ ni mo fẹ́, ìwọ ni mo fẹ́ o, ìwọ ni mo fẹ́, fàmí mọ́ra, fẹnu kò mí lẹ́nu o, ìwọ ni mo fẹ́.
Táwọn bá mi nígbà wá ṣe orin tán, kí ni àwọn bá mi ṣe? Kí náà ṣe?
Inú wọn dùn náà ni. Ah, ṣé mi èmi nìkan tán? Ah, hey, aya mi, èmi nìkan tán, ṣé èmi nìkan tán ló kọ eléyìí fún?
Tán, tán,
Àti pé mo tún wá ń gbọ́ àwọn ẹ̀rí lóríṣiríṣi lórí orin ìfẹ́ ayé mi yìí. Ẹlòmíà ní à bóyá ọjọ́ tó ń délé, gbogbo ọkọ àwọn àtọ̀yà ọ̀dọ̀ àwọn wọn ti ń jọ ń yòdì fún bí ọjọ́ 3 kan, ọ̀sẹ̀ 4 kan. Nígbà táwọn wá fi àwo yìí sí táwọn ń gbọ́, ṣó dàbí ẹni pé gbogbo nǹkan tún wá yí padà. Mo ní tọ̀, ah, Ọlọ́run máa ṣeun o. Àṣé iṣẹ́ tí Ọlọ́run fẹ́ fi orin yìí ṣe
tó fi ní mọ́kọ́ sí o, Mọ́kọ́ sí mi, èmi mọ̀ pé mi nífẹ̀ẹ́ rẹ tòótọ́ tó dáa jù, ṣùgbọ́n tún kọ́ fún àwọn tó rí gangan.
Mọ́kọ́. Kọ́ fáwọn Bẹ́ẹ̀ ni.
Kí n wá mú eléyìí jáde nínú ọ̀rọ̀ tá à ń sọ tó dàbí eré, tó dàbí àwàdà yìí. Kí ni ẹ̀yin wá rí sí àwọn Kìrìsìtẹ́nì, tàbí kí n má sọ pé kíní, àwọn èèyàn tí wọ́n máa ń sọ pé kí o ní orin ẹ̀mí kó tún máa kọrin ìfẹ́ kò dáa?
Ah, ìfẹ́ lọ́lọ́run. Ọlọ́run gangan ni ìfẹ́. Nígbà tí Ọlọ́run máa kọ́kọ́ dá ayé, ìtàn ìfẹ́ ló fi dáyé, ìtàn Ádámù àti Éfà. Nígbà tí Ọlọ́run dá Ádámù, Ọlọ́run ní à kò wá dá báyìí, kọkùnrin yìí nìkan dá wà, mo gbọ́dọ̀ fi ẹnìkan tì í tó máa jẹ́ olólùfẹ́, tó máa jẹ́ olùrànlọ́wọ́.
Lọ́wọ́ ẹ̀.
Ọlọ́run gangan ni ìfẹ́. Ah, a lè ya ká ní orin ẹ̀mí yàtọ̀ sórin ìfẹ́. Ọlọ́run gangan ni ìfẹ́. Àmọ́ bó ṣe jẹ́ pé báwọn èèyàn ṣe túmọ̀ ìfẹ́ ó yàtọ̀. Ìfẹ́ wà, ìfẹ́kùfẹ́ dẹ̀ tún wà.
Ìfẹ́kùfẹ́ tún wà.
Ìfẹ́kùfẹ́ ojú, ìfẹ́kùfẹ́ ara, ìfẹ́kùfẹ́ ọkàn lóríṣiríṣi.
Ara,
Ẹ̀hẹ́n. Ọlọ́run ni ìfẹ́, àmọ́ ìfẹ́kùfẹ́ ló tún wọ́pọ̀ káàkiri. Ìfẹ́ owó, ìfẹ́ Ìfẹ́ ẹ̀tàn.
Ìfẹ́ ẹ̀tàn. Lóríṣiríṣi.
Ṣe mọ̀ owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀.
I go die for you.
Ẹ̀hẹ́n, yóò ti lè ṣe báyìí. Ẹ̀hẹ́n, ìyẹn náà tún wà. So Ọlọ́run gangan ni ìfẹ́. A ò lè A ò lè ya orin ẹ̀mí yàtọ̀ kúrò nínú orin ìfẹ́. Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe. Kódà gan, àwọn olórin ẹ̀mí gan ló yẹ ká mọ̀ wàásù ìfẹ́.
Ìfẹ́ jù.
Bí Ọlọ́run ṣe fẹ́ kí ìfẹ́ rí. Ah, mo gbóṣùbà fún aya Ṣọlá ṣe Ìyáàfin Ṣọlá Allyson. Orin tó kọ́kọ́ kọ, ah, inú mi máa dùn sórin yẹn tó ní ìfẹ́ bí èjì òwúrọ̀. Ah, tẹ́ bá gbọ́ lyrics orin yẹn, ẹ mọ̀ pé báyìí bọ́lọ́run ṣe fẹ́ kí a máa ní ìfẹ́, bọ́lọ́run ṣe fẹ́ kí ìfẹ́ wà láàárín tọkọtaya ló ṣe kọ lyrics orin yẹn. So àwa tá a jẹ́ olórin ẹ̀mí gan, ó yẹ ká padà sí drawing table, ká lọ máa kọ love songs.
Love songs.
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé bẹ́ẹ̀ ṣe tún pè gan, ẹ tún fakọ̀ sí.
Love songs.
Wọ́n ní love songs. Ó ga, ó dá ẹ ṣọ́ọ̀pù náà kù. Ẹ ṣọ́ọ̀pù gbòòsà. Mo fún yín ní gbòòsà.
Orí yín wà ńbẹ̀. Orí yín wà ńbẹ̀.
Mo fún yín ní gbòòsà nítorí ẹ̀yin gan ẹ fẹ́ fi ìwà jọ atọ́kùn ọlá díẹ̀ láwọn ibì kankan. Nítorí bàbá ṣe orin ìfẹ́, àwọn ará ayé wọn sọ pé ẹ́ kì í ṣe ọmọ Ọlọ́run.
Irọ́ o.
Kò born again.
Ṣe wá wò, atọ́kùn, atọ́kùn, ẹ má bínú o, mo fowó àtọmọ dín yín lẹ́nu, atọ́kùn.
Ó jàre ìyá mi.
Ṣé wá rí ẹni tó bá fẹ́ ní òye ìfẹ́, ó ń láti ka Bíbélì. Ẹni tí ò bá mọ Ọlọ́run kò lè mọ ìfẹ́, nítorí a kọ sínú Bíbélì ni pé Ọlọ́run gangan ni ìfẹ́. Ẹnikẹ́ni tí ò bá mọ Ọlọ́run kò lè ní ìfẹ́ Láyé, kò ṣeé ṣe.
Kò lè ní ìfẹ́. Kò lè ní ìfẹ́.
Kò lè ní ìfẹ́. Ìfẹ́ lọ́lọ́run.
Kò síbi tó tiẹ̀ ti fẹ́ rí ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun ìyá wa, ọ̀rọ̀ tá a máa sọ ó pọ̀, ó pọ̀ léni. À ń sọ̀rọ̀ nípa ìfẹ́ nítorí pé ẹ sọ wípé Ọlọ́run fún yín ní orin, ó sì jẹ́ pé àti ọ̀dọ̀ Ọlọ́run gangan lórin yẹn ti ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó sì wá yà sí orin ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Lélẹ́yìí tó jẹ́ pé kẹ́tì ẹ̀ tó kọ́ délẹ̀ gan ni àwọn èèyàn ti ń mú ẹ̀rí wá lóríṣiríṣi wípé orin yìí ó ti túnú ilé mi ṣe o, orin yìí àfi bí ẹni pàwọ́ lẹ kọ́ fún ni. Ọlọ́run á túbọ̀ máa sún yín síwájú.
Àmín, àmín.
Ṣé nínú àwọn orin yín tí ó tún, àwọn àwo orin yín tó tún wá tẹ̀lé, ṣé ẹ̀yin tún wá gbìyànjú láti tún máa ṣe orin ìfẹ́ síwájú àti síwájú?
Síwájú sí i, mo gbàdúrà pé k'Ọlọ́run tún fún mi ní inspiration yẹn, torí a kì í dédé kọ orin wípé à mo kọ̀ dé, à mo fẹ́ kọrin, orin báyìí ni mo fẹ́ kọ. Ọlọ́run máa ń gbé inspiration yẹn wá. Oríṣiríṣi ọ̀nà ló dẹ̀ lè wá, ló lè gbé gbà.
Ló lè gbà wá.
Látìgbà tí mo ti ń kọrin, orin ìfẹ́ kan tí mo ṣe kọ nìyẹn.
Kọ nìyẹn.
Mi ò tí ì kọrin ìfẹ́ mi nítorí pé
Ó dẹ̀ sì tún jèrè ọkàn lọ́lọ́lọ́.
Ṣe tí mo.
Àwo orin kẹta, ìkejì la sọ nípa ẹ̀ lọ́wọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìkẹta, àkórí wo ló ní?
Gbójú sókè.
Gbójú sókè. Ìyẹn náà ní track bíi márùn-ún.
Ó ní track yẹn ò pọ̀. Mo kó àwọn collections kan tí mi ò tí ì gbé jáde, mo kàn kó papọ̀, mo fi ṣe bí Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbójú sókè. Ṣé Gbójú sókè náà wà nínú àwo orin ẹlẹ́ẹ̀kẹta yẹn?
Bẹ́ẹ̀ ni.
Track Gbójú sókè.
Gbójú sókè ló wà nínú ẹ̀.
Ẹ jù, ẹ jù,
Ó ní gbójú, ó ní ẹ jẹ́ nǹkan báyìí. Nígbà tí ìjì ayé bá dìde sí ọ, tí kò sólùrànlọ́wọ́, nígbà tí omijé ń ṣàn, tí ẹkún pọ̀ ní ọgbẹ́ ọkàn rẹ, gbójú sókè wọ́jọ́ ọ̀la, gbójú sókè wọ́jọ́ ọ̀la, gbójú sókè wọ́jọ́ ọ̀la, yìí ó dára.
Á kúkú dáa.
Á dára.
Á dáa. Ẹ jẹ́ àwọn èèyàn kan yẹn, gbogbo ẹ̀yin tẹ́ wà pẹ̀lú wa lórí ètò lénìí, wọ́n ní ká gbé ojú sókè, ká máa wo ọjọ́ ọ̀la, nítorí pé kíni ọjọ́ ọ̀la rẹwà. Ẹ mọ́ rè kú, ẹ mọ́ kú. Àwọn orin kẹrin èyí tó gbẹ̀yìn, tó gbẹ̀yìn.
Orin kẹrin, nígbà tí mo fẹ́ ṣe àwọn àkójọpọ̀ orin kẹrin jáde, mo wá jókòó, nítorí nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ orin kíkọ, ó ní ẹ̀ka orin kan tí mo fẹ́ràn gan, tó jẹ́ pé àwọn ẹ̀ka tí mo fi dàgbà nìyẹn, wọ́n ń pè ní wákà.
Wákà.
Waka music, indigenous Yorùbá waka, tó jẹ́ pé ńgbà tá a wà ń kékèké, màámi like ìyá wa Sàláwà Àbẹ̀ní gan, tó jẹ́ pé tá a bá ti dé láti iléèwé bẹ́ẹ̀, tá a bá ti ṣe iṣẹ́ àmúrelé wa tán, tá a bá ti gbélẹ̀, tí lesson teacher náà tó náà bá ti gba tiẹ̀ lọ, ìjó bẹ̀rẹ̀.
Ijó wákà.
Ijó Sàláwà Àbẹ̀ní.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Ẹ o, ẹ sọ fún wa bí Ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní kọ wákà. Bí wákà gan bó ṣe dé inú ìrìn àjò yín, ẹ sọ. Ṣùgbọ́n a fẹ́ lọ sókè lọ́hùn, a fẹ́ lọ délé agbára. Ṣé tún ní fọ́nrán orin kan tẹ́ fẹ́ kárẹ̀ wò? Kí n tún fún yín ní kí n tún fún yín láǹfààní èyí o.
Kábíyèsí Ìbà olórí ayé máa ró máa ró, ìbà Olódùmarè, Ọba tó láyé, ọba alágbára tó jù wá lọ.
Ṣé òun lẹ fẹ́ ká lọ wò? Ẹ mú sùúrù. Ṣé kọ gbogbo ẹ̀ tán ni? Ṣé yìí wà nínú fọ́nrán?
Èsì mẹ́, èsì mẹ́.
Orin tó wà nínú fọ́nrán tẹ́ fẹ́ kárẹ̀ wò, ó ní mo ní kẹ́ ẹ sọ.
Ẹ jẹ́ ká fi orin Bukola Becky síra jó.
Ká fi Bukola Becky.
Ká fi Bukola Becky síra jó.
Ṣé ẹ mọ àkórí ẹ̀?
Ẹ mọ màkórí ẹ̀. Ó ní gbàǹgbà gbangba.
Gbàǹgbà gbangba.
Jọ̀ràn jọ̀ràn.
Jọ̀ràn jọ̀ràn.
Kábìtì kábìtì.
Fẹ́ńfẹ́ fẹ́ńfẹ́.
Fẹ́ńfẹ́ fẹ́ńfẹ́.
Ó dáa. Ẹ jáde fi gbàǹgbà gbangba ká lọ fi ẹsẹ̀ ká fi rajú. Tá a bá padà dé, ìyá wa tó wà lórí ètò, wọn á wá sọ fún wa bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọ wákà. Ẹ rí i pé wákà ń dùn lẹ́nu wọn, ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ fún wa. Àwọn fẹ́ máa ti lọ síbi kankan. Ẹ máa bọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ah ah, ó ga jù. Àlejò mi, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà dípí. À ń sọ̀rọ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí. Mélòó tí wọ́n lè sọ fún wa pé àwọn fẹ́ràn láti mú àkọ́ wákà. Ẹ̀hẹn, ìdí bí ẹ ṣe bára yín nídìí wákà ẹ̀, òun là ń sọ lọ́wọ́ ká tó lọ fi ẹsẹ̀ rajó. Mo rí pé ẹ̀yin gan ẹ ti ń sọ̀rọ̀ látòrọ̀, ó yẹ kẹ́ ẹ sinmi díẹ̀, kẹ́ ẹ túraká díẹ̀. Mo sì rí bẹ́ẹ̀ ṣe túraká. Ah ah, bẹ́ẹ̀ lẹ́yìn gan ń kúrú tẹ̀ ń ga nínú ilé agodo. Mo sì tún fún yín ní nǹkan àlejò. Ẹ̀sìn.
Ẹ̀kọ́ lèmi mu o. Èmi ò mutí o.
Ẹ̀kọ́ èbó náà ni. Ẹ̀kọ́ èbó ni. Ẹ lè gbé nǹkan mu.
Ẹ ṣé.
Kẹ́ ẹ fi ní okun láti sọ̀rọ̀ dáadáa sí.
Ẹ ṣeun.
Olúwa ló ṣe. Ó yá, ẹ gbé lẹ̀, ẹ ní bẹ́ẹ̀ ṣe bára yín.
Tọ̀. So bí mo ṣe ń dàgbà tí mo wà nílé ẹ̀kọ́ girama, mo tún wà láàárín àwọn ẹgbẹ́ cultural group ní school, ijó ìbílẹ̀, a dẹ̀ máa ń kọrin ìbílẹ̀ gan. Mo wá rí i wípé lóòótọ́ ó ní àwọn ẹ̀ka míì, àti kékeré mo ti ń compose o, ó láwọn ẹ̀ka míì tó ń wá sí mi tí máa kọ́lẹ̀, but táwọn orin bí orin ìbílẹ̀, orin bí wákà tó bá ti wá bẹ́ẹ̀ yẹn, ah, ó máa ń dùn mọ́ mi gan, ah, tí máa kọ́lẹ̀, tí máa jó, tí máa ṣe.
Ó máa ń dùn mọ́ yín.
Ah, tọ̀. So nínú ilé ìjọsìn wa, ṣẹ̀dẹ̀ mọ̀ pé kò sírú àwọn orin bẹ́ẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n tó bá pè mí bóyá ẹ̀ka àjọ mi nígbà yẹn, church tí mò ń lọ, ẹ̀ka àjọ mi, bóyá wọ́n ní nǹkan tí wọ́n ń ṣe, wọ́n á ní, "À, ìwọ àtàwọn ọ̀rẹ́ ẹ o, ẹ wá kọrin fún wa o." Ǹjẹ́ jẹ́ mọ̀, orin wákà ni màá kọ́ wọn. Ẹ bá ń dá wákà fọ́ba ọlọ́lá, ẹ bá ń dá wákà fọ́ba
ọlọ́lá.
Gbogbo àwọn orin bẹ́ẹ̀ yẹn ṣáà dùn mọ́ mi. Mo ṣáà ń kọ́ o, mò ń kọ́ lọ, mò ń kọ́ lọ, mo lóríṣiríṣi. Nígbà tá a bá tún dé ilé ìwé náà, gbogbo àwọn orin tó jẹ́ orin cultural, ń wàá mu, màá wá forúkọ Ọlọ́run sí, màá forúkọ Ọlọ́run sí, màá make sure pé Ọlọ́run ni mo fi ń kí. Nígbà tó yá, wọ́n bá sọ mí di olórí cultural group pé tọ̀, ìwọ ló máa lead wa o. Mo ṣáà ń kọ́ lọ. Ìgbà tó wá yá tí mo wá dé ilé ẹ̀kọ́ gíga, mo wá rí i pé ẹ mọ̀, a ti ń tú shop. Kọ́ máa sọ pé local girl ni wá. Àwa join fellowship, báwa náà ṣe bẹ̀rẹ̀ sí ní kọ tàkasúfèé nìyẹn, R&B, soul, a bá ń kọ ṣẹ́ mọ̀, Ẹ̀ka tó ń kọ́ ń gbà yẹn, kọ́ wá wò pé, ah, níbo leléyìí tí ń bọ̀, University of Lagos níbí báyìí now, ṣẹ́ mọ̀.
Abẹ́rẹ́ Abẹ́rẹ́ Ọlọ́run. Ẹ ló ń pè bí.
Níbí báyìí, this is the citadel.
University of Lagos ló ń pè bí.
University of Lagos, greatest Akokite. You don't be a bush girl and an Akoka girl.
Ó ga.
Mo ṣe pa wákà mi tì nìyẹn o.
Ẹ̀yin láyé yín.
Fún ọdún tó pẹ́. Kódà ìrìn àjò mi ò bá má gùn tó yìí. Ká ní mo ti rọra jókòó síbi tọ́lọ́run fi mí sí ni.
Tẹ́ dúró sí wákà yẹn.
Mo bá yọjú ràn, èmi náà bá fẹ́ máa bá wọn kọ tàkasúfèé. Ooh, we worship you. Kì í ṣe pé kò dáa o, mo gbádùn ẹ̀.
Ó dáa gan.
Mo dẹ̀ máa ń compose in that area, but mo mọ̀ pé area mi mo ti fi sílẹ̀.
Ẹ jọ̀ọ́, irú orúkọ wo ló sọ yín gbà wọ́n bí yín? Kí lorúkọ bàbá sọ yín?
Kí ló dé? Ah.
Ẹ sọ.
Olúwabùsáyọ̀mí.
Ẹ̀hẹ̀n, ṣé ìgbà bàbá yín sọ yín, wọ́n sọ yín ní Catherine àbí wọ́n sọ yín ní Kevin Kuti, àbí báwo la ṣe sọ?
Ẹ wá wò yá yìí.
Nígbà wọ́n sọ yín ní Olúwabùsáyọ̀mí.
Olúwabùsáyọ̀mí Àgbékẹ́.
Sẹ́ẹ̀rí báwọn.
Àgbékẹ́.
Wọ́n tún bá yín fi Àgbékẹ́ sí.
Tí bá mi fàgbékẹ́ sí.
Kẹ wá mú wákà yín.
Nígbà mo wá dé.
Kẹ wá mú lọ́kùnkúndùn.
Mo bá dé,
Tó jẹ́ pé bẹ́ẹ̀ bá dé báyìí, ẹ mọ̀ jẹ lọ ni. Ó yẹ ẹ mọ̀ Ẹ bá mi.
Kọ́lọ́ mọ́ ṣì wá lọ́nà. Mo yọjú ràn ni. Nígbà mo dé Èkó, mo dèrè ni. Dẹ́kọ̀ dé. Nígbà mo dé Èkó náà kú bí mi sí anyway. So ìgbà tó yá, mo ṣáà rí pé mo pa á tì, mo ṣáà ń ṣoríṣiríṣiríṣi. Nígbà tó yá, ó tó ṣe díẹ̀, mo ṣàwò kínní, mo ṣàwò kejì, mo ṣàwò kẹta. Ìgbà tó wá fẹ́ dorí ẹlẹ́kẹrin tí mo fẹ́ wọ studio, lẹ́mí Ọlọ́run bá bá mi. Nígbà ó ṣà ń ṣe mí pé, ah, gbogbo àwọn tí wọ́n bá mi nídìí iṣẹ́ orin yìí, wọ́n ti rìn jìnnà. Ah, kí ló wá dé? Ẹ ṣe pé mi ò ní talent, ẹ ṣe pé mi ò ní, kí ló wá ń ṣẹlẹ̀? Lẹ́mí Ọlọ́run bá sọ fún mi pé, ah, wákà tí mo gbé fún ẹ, níbo ló gbé sí?
Kò mọ̀ ọkọ.
Padà sídìí wákà ẹ, kó lọ máa kọ. Bójú ṣe là nìyẹn o. Láti ìgbà yẹn o, mo dẹ̀ ti padà sídìí wákà mi o.
Wákà mélòó lẹ ti kọ báyìí sìn?
Wẹ́, mo ti ṣe wákà kan actually náà nínú album yẹn. Track wákà kan náà ló wà níbẹ̀, but ó gùn, ó jẹ́ bíi medley, wákà praise medley. Orí kejì, orí wákà kejì, kódà gan bó ṣe ṣe mí bẹ́ẹ̀ ń pé gbogbo èyí tí mo ti ṣe tẹ́lẹ̀, ó dà ń pé mo ti ẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, torí èyí tó jẹ́ àránú mi gangan, tó jẹ́ gospel wákà, bẹ́ẹ̀ ni, mi ò tí mi ò tí ráyè mi ò tí ráyè gbé jáde.
Tẹ́ fẹ́ dá. Ó yẹ ẹ jẹ́ adára díẹ̀ báyìí lórí ètò. Ẹ dára díẹ̀ fún wa báyìí lórí ètò.
Ṣé pé kí n tún dára díẹ̀ báyìí lórí ètò yìí?
Ó yá, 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 dá, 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 ká gbọ́ wákà díẹ̀.
Ó ní kan tí mò ń kọ lọ. Mo ní kábíyèsí o, ìbà olórí ayé, máa ró máa ró, ìbà Olódùmarè, ọba tó láyé, ọba alágbára tó jù wá lọ, bàbá àgbà, ẹyẹ bí ọ̀kìn ṣọ̀wọ́n nígbó, kó má máa sírù rẹ̀, arúgbó ọjọ́, ìbà rẹ̀ Jésù. Mo yíká ọ̀tún, mo yíká òsì, mo pa rúbúrúbú fún Mẹ́sàyà, arúgbó ọjọ́. Mo pa rúbúrúbú fún Mẹ́sàyà, arúgbó ọjọ́, ọba tó láyé, ọba tó nílẹ̀, ṣé bẹ́yìn làládé ire.
Kábíyèsí o.
Ọba tó láyé, arúgbó ọjọ́ gbọgbọ, ọba tó nílẹ̀, ṣé bẹ́yìn làládé. Mo ní mo tún gbọ́rin dé o, ẹ wá gba liberation, Ọlọ́run pọ̀ tá lẹ́nu mọ́ kẹ́rẹ́ gẹ̀gẹ̀ gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀. Ah, ṣé ló wá dùn mí pé mi ò kó percussions dání wá sí ìwà.
Ah, èmi gan lè fẹnu ṣe percussion.
Torí Wákà orin percussions ládùn ẹ̀, àwọn ìlú yẹn, ah, kódà Ọlọ́run nífẹ̀ẹ́ wa ní Nàìjíríà, Ọlọ́run nífẹ̀ẹ́ wa nílẹ̀ Yorùbá o.
Àwọn àṣẹ gbágbágbá. Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn ìlú yẹn, kódà gan ẹni tó bá ń ròbìnú jẹ́ lọ́wọ́, kó tiẹ̀ gbọ́ ìlú yẹn lásán, àwọn ìlú, àwọn ìyá àlù sákàrà.
Àbí kí n sọ yín pé wákà music tí mo ń sọ, ẹ̀yin majority o, ó ti wọnú gospel, ẹjọ́ ẹ̀yọ́ o.
Ah, ẹ wo ìyá mi, orí yín wà ń bẹ̀.
Gẹ́gẹ́dù. Gbọ́sà.
Orí yín wà ń bẹ̀. Kódà yín feature yín.
Wọ́n torí irú nǹkan báwọn dá èmi sí ni.
Yín feature yín.
Torí irú nǹkan báwọn lọ́lọ́run ṣe dá èmi sí.
Yín feature yín. Kódà I'm happy. I'm happy.
Ń mọ̀ dúró dé yìí.
Yes
Ń mọ̀ dúró láti gba ìpè yín.
Àjọ ń lọ studio ni.
Àṣẹ ti gùn lórí Lórí Kaftan Television Yorùbá.
Lágbára Ọlọ́run.
Yá wa, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa bá mi tì yín síwájú àti síwájú sí.
Àmín Jésù. Àmín,
Ká sáré sọ̀rọ̀ díẹ̀ nítorí àsìkò wa ó ti sáré. Ní bí 20 ọdún tẹ́ ti wá wà nídìí iṣẹ́ orin ẹ̀mí èyí, ṣó ní àwọn àsìkò gbà kan, àwọn nǹkan kan tó dàbí, tàbí kí n sọ pé nǹkan ẹyọ kan gbòógì tó dàbí nǹkan ìwúrí fún yín nídìí iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni, ó wà. Àwọn nǹkan ìwúrí kò dẹ̀ ń ṣẹyọ kan, kì í ṣe méjì.
Ẹ jẹ́ a gbọ́ ìṣẹ́jú kan.
Ẹ̀rí àwọn èèyàn, ẹ̀rí táwọn èèyàn bá jẹ́, ah, nígbà tí mo gbọ́ orin yín, nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Nígbà tí kódà ẹnìkan tó sọ pé, ah, pé orin mi tóun gbọ́ ló jẹ́ kóun padà sílé ìwé. Young lady, ó ní orin mi tóun gbọ́, ipò òun ti wà discouraged, òun ti sọ̀rọ̀ ètí nù pé kò sí nǹkan kan gidi tó fẹ́ jáde nínú ayé òun, ṣe mọ̀. Ìgbà tó wá gbọ́ orin mi, ó ń láti wá mi wá, ó wá mi wá, ó wá, ṣẹ́yìn ni, àǹtí, ṣẹ́yìn ni, báyìí báyìí. Mo lé mi ní, à, ẹ ṣé, mo dúpẹ́. Lẹ́ni òun bá kúnlẹ̀, à, kí ni mo ṣe?
Kí ni mo wá ṣe?
À, orin yín, à, àti ìjọ tẹ wá sí ṣọ́ọ̀ṣì wa, tẹ kọrin báyìí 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 báyìí, mo wá ra CD yín lọlé, mo wá gbọ́ orin yẹn, à, mo bá ní màá padà sílé ìwé. Àwọn nǹkan tó máa ń jẹ́ bẹ́ẹ̀ ni.
Orin yẹn sọ̀rọ̀ nípa ní kí irú kí ni orin yẹn ń sọ̀rọ̀?
Gbójú sókè, Wọ́jọ́ ọ̀la, gbójú sókè ọ̀rẹ́, wọ́jọ́ ọ̀la, Gbójú sókè wọjọ́ ọ̀la yìí ó dára.
Gbójú sókè. Yóò dára, yóò dára. Ee, gbójú sókè kẹ́ ẹ wọjọ́ ọ̀la, yóò dáa. Àti kọ́ lẹ́ẹ̀kan. Àti kọ́ lẹ́ẹ̀kan. A dúpẹ́ fún Ọlọ́run fún àwọn ẹ̀rí ohun tó dáa tó dáa tí Ọlọ́run ń ṣe nínú ayé yín. Ẹ jẹ́ n sọ eléyìí wípé Ọlọ́run á máa tẹ̀síwájú láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín,
Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò mi pàápàá ó mú ẹgba dání ni. Ó fẹ́ lè máa ṣe ọlá tayo Tayo.
Ó lé yín léré.
Bẹ́ẹ̀ lèmi gan sá pé mi níjó bá mi, mi níjó bá mi mọ̀ sálọ. Ìyá wa, kó tó wá di pé ẹ máa dágbére tán pátápátá, ẹ bá mi gba àwọn bóyá olórin ẹ̀mí bíi tiyín náà tí àwọn náà ti tọ́lọ́run ní kán lọ máa kọ irú wákà tọ́lọ́run ní kẹ́yìn máa kọ yìí, tó jẹ́ pé àwọn lẹ́rìí tán mọ̀ sófè.
Ó fẹ́ máa tàka súfèé. Wọn ò fẹ́ ṣe tiwantiwa tìbílẹ̀.
Ni wọ́n mọ̀ nǹkan káàkiri. Ẹ bá gbà wọ́n nímọ̀ràn ṣíngíní ká tó máa dágbére lórí ètò
Tọ̀, ojú mẹ́wàá ìjojú ẹni o, tẹni ń tẹni o, tàkísà ń tàkìtàn, tèjìká ni apálára, ìgúnpá niyè kan, tìrẹ ń tirẹ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ìgúnpá ni Bẹ́ẹ̀ni.
There is nobody else like you. Ìwọ lọ́lọ́run dá unique. Ṣó wá rí orin tọ́lọ́run wá fi sí ẹ lẹ́nu yẹn, má wò ó pé, ah, báwo ló ṣe fẹ́ dún, báwo ló ṣe fẹ́ rí, ṣé wọ́n máa bá mi gbà á? Ìwọ tí ẹ bẹ̀rẹ̀ ẹ̀ náà, kó wá wo ohun tọ́lọ́run ó ṣe.
Wá wo àrà
Wá wàrà ńlá tọ́lọ́run máa dá. Because n tí àṣìṣe tọ́pọ̀lọpọ̀ wá ṣe nìyẹn, àṣìṣe tọ́pọ̀lọpọ̀ wá ṣe nìyẹn. Originality is key.
Is key o.
Creativity in originality is key. Nígbà tí Ọlọ́run dá, kódà gan ọmọ identical twins, tó yẹ pé ìbejì tó yẹ pé wọ́n jọ jáde nínú kan náà, wọ́n sì ní tí wọ́n fi yàtọ̀ síra. Má sáré, má sá eré eléré.
Eré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Má sáré eléré, sá tiẹ̀. I am in competition with nobody.
Àbí?
I want to be a better version of myself.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun. Gbogbo àwọn aráalé wọn ti gbọ́. Ẹ bá sọ gbogbo ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé, bóyá àwọn kan sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì. Àsìkò wa ti sáré.
So ẹ lè hook up pẹ̀lú mi lórí Facebook. Àkáǹtì mi, Bùsáyọ̀mí Adébánjọ.
Bùsáyọ̀mí
Adébánjọ. Mo sì wà lórí Instagram náà, Bùsáyọ̀mí Eléré Ọba. Bùsáyọ̀mí Eléré Ọba lórí Instagram.
Eléré Ọba.
Orí YouTube náà, tẹ́ bá ti enter Bùsáyọ̀mí, àwòrán mi ó jáde. Ẹ máa bá mi pàdé lórí afẹ́fẹ́.
Bùsáyọ̀mí Náà ni gbogbo bí tẹ́lẹ̀ ti bá àlejò mi pàdé léni. Gbogbo yín tẹ̀ darapọ̀ mọ́ wa tá a jọ ṣètò, ẹ rí i pé ara ọ̀tọ̀ ara ọ̀tún náà ló bá dé, nítorí pé èmi gan mo gbádùn ara mi dọ́ba, mo sì gbádùn àlejò tèmi pàápàá. Orúkọ mi ò tí yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Ẹ̀yin tẹ̀yin bá wá dàbí àlejò mi lórí ètò tẹ́ fẹ́ darapọ̀ mọ́ mi, ẹ fẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé lórí YouTube, lórí Instagram, lórí Twitter, lórí Facebook. Ọ̀nàbàjọ Ọláwálé náà ni ẹ̀ máa rí ń bẹ̀. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí n bá yín ṣe, kájé kó gbogbo yín ṣán, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yà máa rí. Tó bá jẹ́ lórí Kaftan Television Yorùbá náà lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá, ẹ tẹ̀ síbẹ̀, a máa rí gbogbo nǹkan tẹ́ fẹ́ bá wa sọ pátápátá. Ẹ lọ follow wa, ẹ lọ subscribe lórí YouTube, Kaftan TV Yorùbá. Mo nígbà tó bá fi máa di àárọ̀ ọ̀la tí màá tún pàdé yín pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Ire náà ní kẹwàá, àlàáfíà ní kẹwàá. Káfíńrè ìpàdé, ó dìgbà kan náà. Bye.